Gbogbo ọmọ ẹgbẹ́ PDP níjọba ìbílẹ̀ Ayédáadé, ọmọ Ajóńbàdé nílùú Òde Òmù kí wa pé Happy New Year.
Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o. Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o.
Àmín Èdùmàrè. Bá a ṣe fayọ̀ bẹ̀rẹ̀ ọdún 2025, a ò ní fìbànújẹ́ parí ẹ̀. Tọkùnrin tóbìnrin, tọmọdé àtàgbà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nílùú Òde Òmù àti kọ̀rọ̀kọ́ndù ìjọba ìbílẹ̀ Ayédáadé lápapọ̀, Honourable Abímbóyè Michael Babatunde, ọmọ Ajóńbàdé nílùú Òde Òmù ń kí wa kú pọ̀pọ̀ sísìn ọdún tuntun. Ọdún 2025 yìí máa sàn wá sí rere. Gbogbo àdáwọlé wa lọ́dún yìí, ayọ̀ ló máa máa já sí. Bọ́mọ Ajóńbàdé nílùú Òde Òmù ṣe ń kí gbogbo ọmọ ẹgbẹ́, bẹ́ẹ̀ ló ń kí àwọn lídà ẹgbẹ́ wa. Ọgbọ́n, ìmọ̀ àtòyè tẹ́ fi ń tukọ̀ ẹgbẹ́ kò ní jọba láéláé. Ọ̀dọ̀ọdún ní sápóruwé, ọdọọdún ní pèrègùn dẹ́gbà ọjà. Ọdún kan ò ní dé ká má rọmọ obì lórí àtẹ. Àti sọdún eléyìí, ọ̀pọ̀ ọdún la ó ṣe lókè ìpẹ́. Lẹ́ẹ̀kan sí, Honourable Abímbóyè Michael Babatunde, ọmọ Ajóńgbàdé nílùú Òde Òmù ń kí gbogbo ọmọ ẹgbẹ́ PDP nílùú Òde Òmù àti níjọba ìbílẹ̀ Ayédáadé, ìpínlẹ̀ Ọ̀ṣun. Happy New Year, ọdún ayabo.
Ọdún tí mo wà yìí o.